Bó bá ṣe jẹ́.
Gèǹje lásán ni ariwo ìrètí ọ̀tun tí Ààrẹ Tinubu ń pa fáwọn aráàlú - Arẹ́gbẹ́ṣọlá. Akọ̀wé àgbà ẹgbẹ́ African Democratic Congress (ADC), Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti bẹnu àtẹ́ lu ìpolongo ìrètí ọ̀tun tí Ààrẹ Tinubu ń pa fáwọn aráàlú. Ó ní gèǹje, ẹ̀tàn àti òfo ní ìrètí ọ̀tun náà nítorí pé ìjọba rẹ̀ kò lójútùú rárá tí ara sì ń ni àwọn aráàlú nígbà gbogbo. Rauf Arẹ́gbẹ́ṣọlá sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ìpàdé gbogboògbò ẹgbẹ́ òṣèlú náà tó wáyé ní ìlú Àbújá. Ó wáá rọ Ààrẹ Tinubu pé níwọ̀n ìgbà tí ìjọba rẹ̀ kò ti tu àwọn aráàlú lára, tó jẹ́ pé ṣe ni nǹkan le koko bíi ojú ẹja, ó ní níṣe ló yẹ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ fáwọn tí àwọn ní àfojúsùn gidi nípa ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí. Aláròye tuntun gbọ́ pé lára àwọn kùdìẹ̀-kudiẹ tí Arẹ́gbẹ́ṣọlá tọ́ka sí pé kò dáa nínú ìjọba Tinubu ni bí kò ṣe sí ètò ààbò láàrin ìlú, tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí náà dẹnu kọlẹ̀ ju gbogbo rẹ̀ lọ bí kò ṣe sí iná mọ̀nàmọ́ná fáwọn aráàlú láti ṣiṣẹ́ wọn. Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá nàka àbùkù sí Ààrẹ Tinubu pé nítorí pé kò kójú òṣùwọ̀n àti pé kò ní àfojúsùn gidi nípa ìjọba ní nǹkan ṣe bàjẹ́ pátápátá nílé wa. Ó ní kẹ́ ẹ sì máa wò ó, ó ní iye tíjọba rẹ̀ bá owó dọ́là, ó ní iye tó dà báyìí. Ojoojúmọ́ ni owó náírà wá ń dọ̀bálẹ̀ fún dọ́là, ìjọba àpapọ̀ kò rí nǹkan ṣe sí i, wọn kò rójútùú sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tó ń ṣe mọ̀nàmọ́ná. Àwọn ìlú àti ìgbèríko míín wà lórílẹ̀-èdè yìí tó jẹ́ pé wọ́n lè má rí iná NEPA lò fún ọ̀sẹ̀ kan, ìwọ̀nba àwọn tó tún rí i lò kì í ju wákàtí 2 lọ. Bẹ́ẹ̀ ìlérí tí Ààrẹ Tinubu ṣe fáwọn aráàlú lásìkò tó ń ṣe ìpolongo ìbò rẹ̀ ni pé bí òun kò bá rójútùú sọ́rọ̀ iná mọ̀nàmọ́ná náà, kí wọ́n má dìbò fún òun mọ́. Ṣé ẹ rí i pé tó bá jẹ́ pé Ààrẹ Tinubu ní ojútì ni, ṣe ló yẹ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ kíá. Òfo lásán, gèǹje àti ẹ̀tàn ní ìrètí ọ̀tun tí Tinubu ń polongo rẹ̀ fáwọn aráàlú. Ìjọba tí kò lè fòpin sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí, ìjọba tí kò lè wá ojútùú sọ́rọ̀ ètò ààbò kì í ṣe ìjọba gidi. Ohun kan ṣoṣo tí wọ́n mọ̀ ní láti dẹ àjọ elétò ìdìbò INEC tàbí àjọ EFCC sáwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n gbàgbọ́ pé wọ́n jẹ́ alátakò. Àsìkò tí wàá tó káwọn aráàlú, pàápàá jù lọ àwọn mẹ̀kúnnù ronú wọn wò kí wọ́n yéé tẹ̀lé àwọn ẹni ibi, àwọn tí wọn kò láàánú aráàlú. Kì í ṣe ipò aburú táwọn aráàlú wà ló yẹ kí wọ́n wà báyìí, ṣùgbọ́n nítorí pé àwọn olórí wa gbogbo kò kójú òṣùwọ̀n tó láti darí ìṣàkóso orílẹ̀-èdè yìí la ṣe wà níbẹ̀ báyìí.